Salamu alaikum wa rahmatulahi wa barakatu. À ń kí gbogbo wa pé a kú àsìkò yìí. Báwo ni ojúmọ́? Ṣé dáadáa la jí? Ìní ó dára fún wa. Ẹ rí i pé ó ṣe àárọ̀, ó ṣe àárọ̀. Ẹ pé mi ò kí ń wá program láàárọ̀ báyìí. Àmọ́ ó ní ṣe pẹ̀lú ohun tó ṣe pàtàkì tí mo fi mú information yìí wá. Kí Ọlọ́run ṣe dáadáa fún wa. Gbogbo wa tí ó bá ń wọlé, dákun bá mi share program yìí. Nítorí pé nǹkan tí mo fẹ́ sọ yìí pàtàkì ni fún gbogbo àwa ọmọ Mùsùlùmí láti bá mi share program yìí. Nítorí pé àwọn Yorùbá sọ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn òun la máa ń, àwọn là ń dẹ́dẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó máa ń rú, kì í ṣe ẹ̀kan náà. Wa alaikum salam. You are welcome to this program. Ẹ dákun, ẹ bá mi share program yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa. Àkọ́kọ́, mo kọ́kọ́ kí wa wípé ní kíkí ọlá, ní kíkí ọlá, wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí ọkùnrin, mo kí obìnrin bá ṣe ń wọlé. Mo kí ẹ̀yin tẹ́ máa padà tún máa wò wá nínú ẹ̀yin olóríire. Ọlọ́run dákun kó bá mi ṣe dáadáa fún yín. Ọ̀rọ̀ tí mo wá sọ lónìí, méjì ni, ṣùgbọ́n ẹyọ kan ni mo fi topic rẹ̀ kalẹ̀ sórí social media láì ní pẹ́ lórí àkókò náà. Àsìkò ń bọ̀, àbí kí n sọ pé àkókò náà ti dé táwọn oníṣẹ̀ṣe fẹ́ tẹ́. Wọ́n ti ń fi ẹ̀tẹ́, ẹ̀tẹ́, wọ́n ti fi ń tẹ́ ìdí. Wọ́n ti fẹ́ tẹ́, àsìkò díẹ̀ tí ń bọ̀ láti fẹ́ tẹ́. Ah, you are welcome, sir. Ajé Abisola Mutiya, you are welcome. Alhaji Azakiru, Alhaji Azakiru Kewujina, Kewujina Alao, you are welcome. Brother Akintunde Ahmed, you are welcome. Ẹ dákun, ẹ bá wa share program yìí àti gbogbo àwa tí a bá ń wọlé, ẹ bá wa share program yìí. Ọlọ́run wọlé agbára àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń bẹ ní orílẹ̀ gbogbo ayé pátá, tí wọ́n ń ṣe wàhálà lọ́tún àtòsì lórí Islam. Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀gbìn kọ̀ọ̀kan wa kó dára. Ṣé ẹ rọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ọ̀rọ̀ yìí, àwọn oníṣẹ̀ṣe fẹ́ tẹ́. Àwọn kan bẹ nínú Christianity tó jẹ́ pé mùnáfíkì ni wọ́n. Ẹ ń wá àbùkù. Àbùkù ni wọ́n ń wá. Brother Ahmed Dare Ibrahim, you are welcome to this program. Ṣé bínú ipò ṣàárọ̀? Ẹ mọ̀ pé mi ò kí ń wá program báyìí láàárọ̀. Ṣùgbọ́n ó ní reason. Ojoojúmọ́ ní alẹ́ àná kí n tó sọ pé máa bọ́ sórí bẹ́ẹ̀dì, mo dẹ̀ receive five call. Five calls ni mo receive. Five calls ni mo wá receive yẹn látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni. Látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni. Ìkan sọ pé òun Ifá Fákin àbí kinní kan. Ìkan ṣá orúkọ jàǹbàjàgbà báyìí. Lọ bẹ́ẹ̀. Kí ni ohun tó wá ń ṣẹlẹ̀? Brother Tajudeen Tijani, wa alaikum salam. You are welcome, sir. Ẹ bá wa share program yẹn jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó go viral. Adeniji Fund, wa alaikum salam. Adenike Fund, ya wa alaikum salam. Ẹ dákun. Ẹ bá mi share program yìí. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. Wọ́n dẹ̀ sọ pé kójú ẹni má rí bí gbogbo ara lògùn rẹ̀. Ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀ báyìí, ayé ò rí Mùsùlùmí gẹ́gẹ́ bí wípé a ní sùúrù. Ṣùgbọ́n ọjọ́ tí Mùsùlùmí bá wá jáde tán, bá wá máa pọ̀ Mùsùlùmí ló ní jàgídíjàgan. Ẹ dẹ̀ mọ̀ pé nínú àwa ọmọ Yorùbá, díẹ̀ báyìí lẹni tọ́lọ́run fún ní ọpọlọ tí làákàyè rẹ̀ pé. Ọ̀pọ̀lọpọ̀ a kàn sọ pé Yorùbá lọ́gbọ́n ni, Yorùbá gbọ́n ni, Yorùbá ò gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ 40% ọmọ Yorùbá Ọgọ̀gan díẹ̀ báyìí lẹ́ni tá a rí pé ó gbọ́n nu wọn. Kí ni mo wá fàyọ lórí ọ̀rọ̀ yìí lónìí? Ẹ wá ń pè mí. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń threaten bàbá wa Àlùfùlání náà nù ni? Bẹ́ẹ̀ ṣe ń threaten ẹ̀ nìyẹn. Tó bá ń ṣe pé depression máa ń pààyàn, òkìkí tí ẹ ariwo tẹ́ ẹ pa lórí bàbá Àlùfùlání Ahmed, kọ́lọ́hún jẹ́ kí n rí wọn pẹ́. Bàbá tiwa nìyẹn. Ẹ ẹ̀dẹ̀ lè sọ pé orí yín burú kẹ́ ẹ máa bú wọn, káwa dákẹ́ fún yín. Ibi tẹ́ bá fẹ́ ná dé làwa fẹ́ bá yín ná. Nǹkan tí ò yé yín nìyẹn, nítorí wípé nǹkan tí ó tó ń fa ìjà ni wípé ẹ ń wá ìṣubú, wípé kí Ìlọrin ṣubú. Ṣé ẹ dẹ̀ rí Ìlọrin, ohun tó fi kàn kò sọmọ Ìlọrin nìkan ló yẹ kó jà fún. Ìlọrin tẹ ọ̀rá ń wò yẹn, gbogbo Islam, Mùsùlùmí Yorùbá pàápàá la ní access láti dìde ìjà fún Ìlọrin. O ò bá jọmọ Abẹ́òkúta, o ò bá jọmọ Ìjẹ̀bú, o ò bá jọ̀ṣun, o ò bá jọ̀ṣogbo, if you are a Muslim, your right lórí Ìlọrin òun náà ní pé whatever àbùkù tó bá fẹ́ kàn, kó o dìde pẹ̀lú ẹ̀. Nítorí wípé tá a bá sọ pé nílẹ̀ Yorùbá, ilẹ̀ ẹ̀sìn tó jẹ́ pé ẹ̀sìn nìkan náà ni wọ́n ó jẹ́ ìpìlẹ̀ wọn bẹ̀, Ìlọrin ni. Ṣé wàá rí àwọn kinní tá à ń wí yìí, Ìlọrin yìí nìkan ni wọn ní access yí pé kó máa gbé òrìṣà, kó jẹ́ pọ́kọ́ba wọn jẹ́ olórìṣà. Ìkan tó ń bí wọn nínú nìyẹn. Ṣùgbọ́n fún gbogbo ẹni tó bá ní làákàyè pátá, yóò mọ̀ wípé if you are call yourself Muslim, compulsory ni wípé Ìlọrin tó rí yẹn kò gbọ́dọ̀ bàjẹ́. Brother Lukman Akeushola Al-Adabi, kò gbọ́dọ̀ bàjẹ́. Ìlọrin dàbí Kaaba ni nílẹ̀ Nàìjíríà, tí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá tí wọ́n ń kọjú, tí wọ́n ń wò wọ́n gẹ́gẹ́ bí ìlú ẹ̀sìn. Kò sí ìlú tá a fẹ́ dé tí ò ní sí ṣùgbọ́n Ìlọrin lẹ̀sìn, Alukurani lọ sí dìmú. Ìyẹn ló fi ṣe kókó fún gbogbo wa tá a jẹ́ mùsùlùmí. Kò ṣe dandan kó sọ pé ó pera rẹ lọ́mọ Ìlọrin. Olóríire èèyàn ló máa sọ wípé òun ò rí àwòkọ́ṣe látara wọn. Èèyàn tó bá jẹ́ olórí burúkú èèyàn ni ó máa wo àbùkù bẹ̀ nìkan, ni ò ní rí dáadáa tí ń bẹ ń bẹ̀. Àfáà Muyideen ọlọ́rọ̀ ṣéwù mi, Ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́ bàbá ẹ̀ ní ṣìṣe. Nítorí pé ìlú ni ẹ jẹ́ ká fi wé Kàábà tá à ń dájú kọ láti kírun. Ṣé wá rí Kàábà yẹn, ẹ má gbàgbé ipe Kàábà tí gbogbo wa ń lọ jọ́sìn fún Ọlọ́run fún lẹ́nìí, àwọn èyìnbó náà wọ́n ti gbìyànjú àti fẹ́ wó. Wọ́n rí i pé táwọn bá wó Kàábà yìí, sẹ́ńtà gbogbo ayé ló wà. Wọ́n ṣe confirmation lórí ẹ̀, wọ́n rí i pé tá a bá wó Kàábà yí pé gbogbo ayé máa parẹ́. Ẹ̀yin náà mọ̀ wípé ẹ má jẹ́ ká parọ́ fúnra wa jẹ́. Èyìnbó ti try púpọ̀ púpọ̀ láti jẹ́ kí Kàábà tẹ̀ ń rí yẹn kọ́ lọ bọ́ǹbù ẹ̀. Reality lẹ fẹ́ gbọ́ lónìí. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ yóò báyìí lára Ìlọrin. Èyìnbó gbìyànjú nítorí pé èyìnbó ò kí ń fẹ́ kí ìlú kan wà kó ní investment ju àwọn lọ. Tá bá dẹ̀ sọ ní gbogbo àgbáyé, kò sí ìlú tó ń bẹ lágbàáyé tí ò contribute sí ara Kaaba ni, àbí tí ò bá ṣe mùsùlùmí, kódà ẹni tí ò ń ṣe mùsùlùmí, even Christian, kódà oníṣẹ̀ṣe. Nínú wọn wá yèrè nínú àwọn oníṣẹ̀ṣe, a rí olóríire ń bẹ tí làákàyè wọn pé gan. Ṣùgbọ́n nínú 100% wọn fẹ́ lè sọ pé 5 lọ́pọlọ wọn pé. Ṣé ẹ rí 95 tó kù, Làákàyè wọn ò sí o. Babátúndé Ọládìméjì, you are welcome. Bàbá mi dáadáa, ọlá yóò ní rẹyẹ, ọlá títóbi Ọlọ́run. Kí ni mo wá fẹ́ fàyọ láàárọ̀ yìí ní wípé ṣé ẹ rí Ìlọrin, Kàábà ni fáwọn ọmọ Yorùbá tá à ń gbọ́ àwòkọ́ṣe ẹ̀sìn lára wọn. Gbogbo ọmọ Mùsùlùmí, yálà you are born in Ìlọrin or you are not, o ò gbọ́dọ̀ gbàdúrà kírú ìlú yẹn kó bọ́ sọ́wọ́ àwọn kèfèrí, kó bọ́ sọ́wọ́ kèfèrí. Eléyìí yóò máa jẹ́ àkíyèsí fún gbogbo Mùsùlùmí tá a ní láti ṣiṣẹ́ lé lórí. Kò ṣe dandan. Àìkọ́ tèmi kọ́ máa rọ gbogbo àwọn àfáà wa fún ní Ìlọrin tọ́lọ́run pè yín dá sọ̀rọ̀ nínú ayé. Ẹ má lálàṣe ìlú kan, ẹ dákun, nítorí pé ẹ má gbàgbé iṣẹ́ ìlú kọ̀ọ̀kan ló ní followers tiẹ̀. Àfẹlẹ́ ìrọ̀ gbogbo ẹ̀yin bàbá wa bẹ́ẹ̀, ẹ sì bá wa ṣiṣẹ́ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ mi, bàbá wa Alifulani Ahmed, bàbá tiwa ní Rufai Saheed Ọlá, wa aleykum salam, ẹ̀rọ sà yóò dára fún yín, inú yín á dùn dálẹ́. Bàbá tiwa ní kò ń ṣe pọ́ gbowó fún wa o, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ wọn, a fẹ́ wọn nítorí pé wọ́n jẹ́ aláàánú fún mẹ̀kúnnù. Ẹni tó bá dẹ̀ ti já láàánú fún mẹ̀kúnnù kò yẹ kó jẹ́ ọ̀tá èèyàn kan. Àmọ́ gbà tá a bá ti wá ń bá èèyàn níbi tó ti ń ṣe ọ̀tá aláàánú ènìyàn, ṣé wà Alifulani Ahmed ẹ ní ṣubú, ọ̀tá pọ̀. Mo gbọ́ ọ́díò ìyá kẹsẹ̀t tí wọ́n sọ pẹ̀lú ẹ̀yin pẹ̀lú bàbá wa Sheikh Ahmed Labib. Ṣe rí àmọ̀ràn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ mú, àwọn àmọ̀ràn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ delete. Wọ́n ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àìfọ̀fọ́ tán wàhálà lè máa ń dálẹ̀ o. Gbogbo wa la mọ ìpínlẹ̀ ìrìn àjò ta lọ́lọ́run nínú ìrìn àjò nǹkan tó ń bẹ ńlẹ̀ yìí. Ẹ rí i pé kò sí ìlú míì tó fókọ̀sì sí tó kọjá Ìlọrin. Kò dẹ̀ sí nǹkan tó fi fèsì ẹ̀ ju wípé ó fẹ́ jẹ́ kí ó fẹ́ dispute láti ba ìlú yẹn jẹ́ pátápátá. Nígbà tó bá dẹ̀ ti wíìkì gbogbo ọ̀pá tó gbé ìlú dúró, ẹ dákun, báwo nílùú náà ṣe fẹ́ níyì? Olórí burúkú èèyàn ló máa sọ pé Ìlọrin mèṣú jàǹbá. Ìlú olówà tí ò ní jàǹbá tiẹ̀? Ìwọ tó ẹni tó ń ṣe Ìlọrin tó ń gun ò ní jàǹbá. I love Ìlọrin gan. Ẹ jẹ́ n sọ reality fún yín. Mi ò ń ṣọmọ bẹ́ẹ̀ o. Abẹ́òkúta ni mí. Ṣùgbọ́n mo love Ìlọrin because of my father told me wípé Ahmad, Ìlọrin tó ń rí yẹn, whatever nǹkan tó bá ṣẹlẹ̀ níbẹ̀, gbogbo ohun tó bá nínú fi dúró síbẹ̀ kó tó di pé bàbá mi kú. Tàbá bá wa lénìí, tá a fi ìfẹ́ wa fún wọn, kò ń ṣe é pàjọ́mọ bẹ̀. Kódà ibi tí bàbá mi nífẹ̀ẹ́ Ìlọrin dé, ọmọ wọn mẹ́rin lóbìnrin lọ fi fún wọn. Lára àkìlọ̀ tó sì filẹ̀ ni wípé ẹ má kọjú ìjà síbẹ̀ yẹn o. Kódà kó wà lórí ẹ̀bí, òun náà ni kẹ́ ẹ sì máa support, nítorí wípé ìlú ni ìlú tó sì máa padà di ọba nílùú Nàìjíríà nù.
Àsọtẹ́lẹ̀ bàbá mi nù. Ìkìlọ̀ sì ti wà tipẹ́. Bàbá mi ti kú ń sìn, ó ti lọ ọdún 10. Àwọn nǹkan yóò sì ti ṣẹlẹ̀, wọ́n sì ti sọ fún wa wípé yóò ṣẹlẹ̀. Àmọ́ tó bá ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ mi, ẹ bá mi sọ fún ayé wípé ẹ má kọjú ìjà sí Ìlọrin. Yàtọ̀ sí wípé bóyá kinní, ó jẹ́ kí ìfẹ́ Ìlọrin pọ̀ nínú ẹ̀mí wa. Àwa ò ń ṣọmọ Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí. Ìlú onídọ́yìn Ìlọrin, ìlọkí kan, ọmọ Ẹ̀gbá dòlè mi, ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá Lúṣàbí, ọmọ Gbòǹgbò Àkàlà. Ṣùgbọ́n Ìlọrin nìfẹ́ tí wá ń gbé. Àfáwà Jamiu Usman, Amina yàlá, ló fi jẹ́ pé kò sí anybody, kódà kó jẹ́ ọmọ Ìlọrin, tó bá tí ń bá gbọ́ pé Ìlọrin ni ẹ́, tó wá nídìí ìrànlọ́wọ́, gbogbo agbára mi ni màá ṣe tí màá fi ṣe assistance yẹn fún ẹ. Torí pé àsọsílẹ̀ bàbá mi ni, tó bá sì jẹ́ pé yẹn náà màá máa ṣe fún un, tínú rẹ̀ yóò máa fi dùn, wáyé tí mi ò ní ṣe fún un. I will do it, I will do it, màá ṣe fún un. Ló wá jẹ́ ìyàlẹ́nu fún mi fọ́pọ̀lọpọ̀ àwọn tá a pè lọ́mọ Ìlọrin tó ṣe pé àwọn lọ́wọ́ ń sọ̀kò bànújẹ́ sí Ìlọrin. Nínú àwọn ẹni tá a rí yìí lọ́dún ọ̀rọ̀ tá à ń sọ yìí, a ṣe bá àwọn ọmọ Ìlọrin táwọn náà sì gbè lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe tí wọ́n sì ń bà Ìlọrin jẹ́. Ó sì pera rẹ̀ lọ́mọ Ìlọrin. Àwa tá à ń ṣọmọ Ìlọrin la dúró tán yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ jẹ́ ká lọ mọ̀, gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń gbọ́ mi lónìí, ẹ bá mi share program yìí. Tábùkù bá fi kan ìlú rẹ̀ tó wá torí wípé Ànábì ní ká nífẹ̀ẹ́ ìlú ẹni, ó ní lára ìgbàgbọ́ ló wà, lára ìsìn ni. Ọwọ́ ńlá làṣẹ ìlú rẹ létí rẹ̀, ò dẹ̀ tara. A jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ọmọ àlè ni. Ẹ dákun, ẹ má bínú. Ọ̀rọ̀ wá síbí ni bí kọ́ ni mò ń lọ, àmọ́ mo fẹ́ yànnà náà kankan bẹ́ẹ̀. Mo wá ń rí nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n sọ̀kò bànújẹ́ sí Ìlọrin, ẹ sì pera yín lọ́mọ Ìlọrin. Ẹ jẹ́ ká mọ̀ wípé wọ́n gbé oyún yín wá sí Ìlọrin ni, bàbá yín ẹ kì í ṣẹ̀jẹ̀ Ìlọrin. Gbogbo ẹni tó bá ti ń sọ̀kò oko oko tí ò dá síbẹ̀ tó dẹ̀ pera rẹ lọ́mọ Ìlọrin, ẹ bá mi share program yìí. Alhaji wa Abdullahi Mahamud, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ìrìn àjò kan ó máa wà tá a máa rìn inú ayé, tá a sì máa pàdé ara wa. Ọlọ́run ti ṣe wá nífẹ̀ẹ́, ó ti ṣe wá lọ́kan, àwa la ṣe ra wa lọ́kan. All Yorùbá Muslim, Ọlọ́run fi Islam so wá papọ̀. Ẹ gbọ́, tó bá sọ pé kò ń ṣọmọ ìlú rẹ, kò ń ṣọmọ ìlú rẹ, Islam ti sọ, ó ti sọ di ọmọ ìyá rẹ. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa because of what? Islam. Àkọ́kọ́ ohun tọ́lọ́run tó fi ṣe wá lọ́kan, òun náà ni wípé Ọlọ́run ṣe wá ní Yorùbá, a ní ìwọ̀ láàrin ara wa. You are a Christian, you are oníṣẹ̀ṣe, you are a Muslim, àtúníwọ̀ ńbẹ̀ tọ́lọ́run tún fi ṣe wá lọ́kan ńbẹ̀. Ipe tó o bá tijú kan, o gbọ́dọ̀ tijú kan pé ṣe bọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ mi ni. Tó o bá wá tijú yí pé Yorùbá ẹgbẹ́ mi ni, o gbọ́dọ̀ tijú yí pé ọmọ ìlú mi ni. Tó o bá tijú ọmọ ìlú mi, o gbọ́dọ̀ tijú wípé ṣé lágbájá Ìsìláàmù níjọ ni wá, ọmọ ìyá kan náà jọ ni wá. Àmọ́ àwọn nǹkan yìí ọ̀pọ̀lọpọ̀ wa ti sọnù àtẹ̀lé, tó sì ṣe pàtàkì fún wa.
Ibi ìwà kọ́ ni mò ń lọ lónìí. Ibi tí mò ń lọ gangan ni wípé àwọn oníṣẹ̀ṣe fẹ́ tẹ́. Téèyàn bá sì ti tẹ́, ẹ ti already tẹ́ already. The next thing ni pé kẹ́ ẹ wá àtúnṣe. The next thing ni kẹ́ ẹ wá àtúnṣe lé lórí. Ẹ bá mi share program yìí, ẹ bá mi like program yìí nítorí Ọlọ́run. Ohun tí ò kí ń yé yín, Fáṣínà Sàkàríyáù, mi ò wá síbí láti wá fèsì, ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀dẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá nírú rẹ̀ yìí, nítorí pé o pè mí ní ọ̀dẹ̀ àáfà, ó jẹ́ kí n pè é wípé ó ya wèrè gan. Ifá rẹ, tífà rẹ bá ríran láàárọ̀ yìí, ó yẹ kó o ti ṣiṣẹ́ lórí ifá rẹ kó o tó bọ́ sórí program, nítorí pé tó ń bá tún rí kọ́mẹ̀ntì ẹ níbàjẹ́ lórí ohun tí mò ń sọ yìí, mo máa gbé ẹ ṣépè. Á jẹ́ pé bóyá ò tí ì dá fàárọ̀ yìí kó tó jáde. Ṣé àáfàá ni dàlúrú ni àbí ẹ̀yin oníṣẹ̀ṣe? Tí n bá ń kàǹtì ẹ̀ lórí ohun tẹ́ ẹ fi jẹ́ pé oníbàjẹ́ nìyí, ẹ dákun, ẹ bá mi share program gbogbo Islam tó bá wà lórí page, tó bá share, tó bá mi share sínú àwọn groups jọ. Tẹ́ bá ń pè mùsùlùmí ní oníjàgídíjàgan, mo kàn máa ń wò yín. Kí ni ká ti pe àwọn eléégún yín tẹ́ ń ṣe tí ò wà peaceful? Ẹ̀yin ń pè Ìsìláàmù jàgídíjàgan. Níbo lẹ ti fẹ́ jáde ọdún eégún tí ẹ̀ ní ba ìlú yẹn jẹ́? Ẹ̀yin ń pè Ìsìláàmù jàgídíjàgan. Orò tẹ́ ń gbé tó ṣe pé ṣe lẹ máa fi jalè, fi já ṣọ̀bù oníṣọ̀bù. Ẹ̀yin ń pè Ìsìláàmù jàgídíjàgan. Ẹ ronú kẹ́ tó jáde máa sọ̀rọ̀ ni. Ẹ̀yin tó ṣe wípé téèyàn bá ń bẹ lára yín tẹ́lẹ̀, tó bá ṣe tán pé òun fẹ́ kúrò, eré tẹ́ máa sá ni wípé báwo lẹ ṣe fẹ́ pa á, nítorí pé ó ti màṣírí yín. Àbórí yín burú ni. Ẹ̀yin wá ń pè Ìsìláàmù ní jàgídíjàgan. Ẹ bá ronú jinlẹ̀ kẹ́ tó sọ wá lórúkọ tá a jẹ. Tá bá tiẹ̀ sọ pé Ìsìláàmù burú lóòótọ́, ṣé gbogbo àwa tá a wá ń ṣe Ìsìláàmù náà làwa burú ni? Ẹ dẹ̀ wá rí ìjọ pé àwọn ìjọ yìí ló dá burú, Ìsìláàmù bẹ́ẹ̀ kọ́ lórí. Olórí ibú ara rẹ, ṣé orúkọ rẹ ló ń jẹ́ Sàkàríyáwù? Ṣé orúkọ Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé orúkọ Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí ó bá ń ṣe pọ́ máa lè ní bàbá tó bí ẹ. Má wá síbi o, tó bá wá síbí wà kọ́lẹ́tì wòtòwòtò. Mi ò ráyè. Èmi ò ráyè o. Tẹ́ bá mọ nǹkan tẹ́ máa ń fojú wa rí, ẹ wo èyí tó ṣẹlẹ̀ nífọ̀ bí ọ̀sẹ̀ 2 ń sìn. Ẹ jáde eégún, ẹ sì bá pàdé ẹlẹ́hà lọ́nà, ẹ sì bẹ̀rẹ̀ sí ní ìlú, ẹ dẹ̀ sọ pé ẹ kì í ṣe oníjàgídí. Ẹ dákun, ẹ bá mi like program yìí, wọ́n ti fẹ́ flag mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Pastor Adesina Samson Ọláníyì, you are welcome, sir. We are try láti make peace, ṣùgbọ́n tẹ́ bá rí láti bí oṣù 3 sẹ́yìn, ẹ rí i pé mi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí. Tí n bá máa bí ọ̀rọ̀ wá lórí Ta lọ́lọ́run, ẹ rí i pé peace ni màá sọ. Ẹ ń ṣe oníjàgídíjàgan. Àwọn ẹni tí wọ́n ń bá yín bẹ̀bẹ̀ tẹ́lẹ̀ lórí Ta lọ́lọ́run, ó dèèyàn mélòó tó bá yín sọ̀rọ̀ mọ́? It's because of ẹ̀yin tí wọ́n ń torí rẹ̀ Tí wọ́n fi ń sọ̀rọ̀, olórí burúkú ni yín. Ẹ dẹ̀ ń fi ọmọ yìí, ẹ fi ń pawó ni. Wọ́n ní ọmọ burúkú ni wọ́n ránṣẹ́ dé tòrutòru níyà tóun náà ń jẹ. Ọmọ orogun rẹ̀ ò mórí, kò mọṣẹ́ kọ̀ ló fi torí bo ní omi gbóná. Òun nìyà tó ń jẹ ìyẹn Àṣìṣì Adégbọlá, ìyà tó ń jẹ nìyẹn tó pe rẹ̀ ń ta lọ́lọ́run. Lọ́jọ́ tí DJ YK múlẹ̀, lọ́jọ́ tó ṣẹ̀ sáwọn àáfàá, kò tó ọjọ́ kẹta tó fi lọ́ ń dọ̀bálẹ̀. Òun ló wá dúró ló jẹ́ president wọn lónìí tó sọ pé àwọn oníṣẹ̀ṣe gbọ́dọ̀ bẹ̀bẹ̀, àmọ́ òun mọ bó ṣe lọ bẹ̀bẹ̀. Bákan náà, olórí burúkú mà kan tó lóun ilẹ̀ ìṣẹ̀ṣe làgbà dúdú báyìí bí ajá, òun náà wà ń bẹ̀. Ẹ rí wípé gbà tí ìjà ẹ̀sìn òṣẹ̀sìn ìṣẹ̀lẹ̀ yìí, ẹ rí wípé àwọn olórí ibú wọn tí wọ́n ń tọrọ báárà tó máa ń wọṣọ funfun, ẹ rí pé wọ́n dínkù bus stop. Mi wàá mọ̀ bóyá torí pé èmi máa ń wọ mọ́tò bọ̀ sínú mọ́tò ni o, mi ò rí wọn o. Lára wọn ni wúmà yìí wà, àwọn aṣẹ́wó ṣẹ̀ṣe. Èyí tẹ́ fi mọ̀ ipa yé wúmà yẹn gan ti bàjẹ́. Ẹ máa wò ó, wá jáde, ó fi àwọn ọmọ rẹ̀ gégùn nítorí ìṣẹ̀ṣe. Ló fi jẹ́ pé ẹni tí ó kò bára rẹ̀ nú ayé, ọwọ́ ara rẹ̀ ni ó fi fà á. Because of ìṣẹ̀ṣe, ó fi ọmọ tó bí nínú, ó fi gégùn tó mọ̀ bóyá aráwọ̀ tí wọ́n kọ ìṣẹ̀dá wọn ò sí nínú ìṣẹ̀ṣe, bóyá wọ́n á ṣe mùsùlùmí àbí kìrìsìtẹ́nìtì káyé wọn tó dáa, ó sì fi gégùn. Ìyẹn lẹ́ẹ̀fi mọ̀ wípé tẹ bá wọ̀ ṣẹ́ rí i pé wọn ò ní làákàyè. Ìyẹn àkọ́kọ́. Ó tún wá ń pe gẹ́ẹ̀kan náà, ìyẹn ibi tiẹ̀ ti fẹ́ pa kúná. Ó tọrọ owó, tọrọ owó lórí social media láti fọgbọ́n fi gba owó. Afẹ́kọ́lé ìjọsìn aláwọ̀ dúdú, afẹ́kọ́lé ìjọsìn aláwọ̀ dúdú, afẹ́kọ́lé ìjọsìn aláwọ̀ dúdú, títí àtá kò rówó pa láti jọjọ́ yìí. Kí ló ń porúkọ ẹ̀? Kíní kan ìyìn rere àbí kí ló ń pera rẹ̀? Mi ò tiẹ̀ fẹ́ mọ̀, olórí burúkú èèyàn. Mo ṣe prógrámù lọ́sẹ̀ kan sẹ́yìn tí mo gba donation fún bọ̀dá brọ́dà wa kan tó fẹ́ gbalé, tí ó dáa fún gbogbo ẹ̀yin followers mi tẹ́ ẹ bá mi dá sí i. Òun wá jáde, ó wá lọ mú ó post ẹ̀ pé ẹ̀ agbẹ́sìnga àgbáyé o, èmi lọ ń fi ta lọ lọ́hùn tọrọ owó o. Tí ó bá ń ṣe àwọn èèyàn mi tọ́ ní kí n fi ẹ́ lẹ̀ ni, wàá provide fídíò yẹn jáde, wàá mọ̀ wípé ṣé o mọ̀ pé Èkó ń bí kó bá lè mọ̀ ló ń gbé síbàdàn, ìrìn àjò ojú Èkó ń bí síbàdàn lọ, kó bá lè mọ̀ wípé ó kéré gan. Ìwọ wá ń sọ pé mi fi ìta lọ́lọ́run tọrọ owó. Ṣé mi jẹ́ ẹ̀yin tó jẹ́ pé gbàrà títa Ọlọ́run wà lẹ́wọ̀n, ẹ̀yin lẹ ti gbá àkáǹtì síta, àti ìwọ tó pera ẹ ní ajínrere àti ajá dúdú àti ìwọ DJ YK, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn tó kù yín lẹ ti transfer àkáǹtì yín síta tẹ́ ti fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Tèmi bá fẹ́ gba owó lọ́wọ́ àwọn followers mi, wọ́n á fún mi nítorí pé mo hùwà bàjẹ́ fún wọn. Nígbà tí mo sì gbé bùkátà wá pé mo ní ìdìrànlọ́wọ́ yín, wọ́n ṣe fún mi. Kódà àwọn ẹlòmíì tún ṣì ń send owó dàárọ̀ yìí. A dẹ̀ ti ṣe nǹkan tá a fẹ́ ṣe fún ẹni tá a fẹ́ ràn lọ́wọ́. Kí ló wá dé tó jẹ́ pé ẹni tí ò lógo ni màá máa fọ ọlá ẹ̀ tó màá máa fi tiẹ̀ gbowó? Irọ́, Ọlọ́run á dà wá láàmú. Ó jù bẹ́ẹ̀ lọ, ó jura wọn lọ. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ mú jáde ń bí ni wípé ṣé ẹ rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin gangan ni jàgídíjàgan àtàwọn ọmọ tẹ́ ẹ ní lẹ́yìn.
Sheikh Nurudeen Nasirudeen Ẹ̀sìngbèmí, ẹ wo, ẹ̀sìn yẹn ò ní di ọ̀tá yín. Ọlá ànábì, ọlá ànábì wájú Ọlọ́run, amínà kún fáyà kún. Islam ló ní peace, bàbá wa àgbà, torí pé inú mi dùn gan bí mo ṣe rí yín pé ẹ sọ pé peace ní ká ṣáà wá. We are trying to find peace on this issue, ṣùgbọ́n àwọn tí a jọ ń fa ọ̀rọ̀ mọ́ra wa lọ́wọ́, wọn ò ṣetán àti ní peace. Tẹ́ ẹ bá lọ follow page wọn, tẹ́ ẹ bá lọ wo program wọn, ẹ gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́ tí wọ́n ń sọ lórí Islam, ẹ gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́ tí wọ́n ń sọ lórí Ọlọ́run àtànábì. Kò sì ṣe pé àmọ́ ohun tá à ń ṣe. Tá a bá sọ pé Nigeria government ó fi free world kalẹ̀ àbí free religion kalẹ̀ in Nigeria, a lè sọ ohun tó ń wà. Ẹ má gbàgbé pé case kan bẹ by threatening. Àti bẹ́ẹ̀ wọ́n á raise up alarm o. Tẹ́ bá believe pé bóyá religion free, ẹ lè sọ̀rọ̀ tó wù yín sí lórí ẹ̀sìn. Tó o bá sọ, another case tó wà tó ta tó súnmọ́ ẹ̀sìn tí mo lè fi gbé case dìde o. Ẹ ṣe bàbá wa Adésínà Samson. Bí mo ṣe ń wo bàbá yìí sìn, you are a Christian. Kò dẹ̀ nígbà tá a bá ń ṣe program, ọ máa ń wọ online pẹ̀lú wa. Wọ́n dẹ̀ make peace. Àwọn ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lẹ́nìí ló ti di pásítọ̀ babaláwo, pásítọ̀ oníṣègùn. Wọ́n kàn fi ṣe Ọlọ́run bójú ni. Tírú wọn náà pọ̀ lórí social media. Àwọn lẹ́rí wọn tó ń support àwọn oníṣẹ̀ṣe yẹn, nítorí wípé Bible fúnra ara wọn òun gbọ́ condemn mámónì, má ṣe sìn pẹ̀lú Ọlọ́run rẹ̀. Tẹ́ ẹ bá wá rí mùsùlùmí tóun náà condemn yín pé ìbòrìṣà ò dáa gẹ́gẹ́ bí Bible náà ṣe kọ́, ó yẹ àwa mùsùlùmí àti Christianity lè yẹ ká jẹ́ kan tá a sọ pé àwọn kìíní àfẹ́ bá àwọn jà tó ń pọ́ lọ́hùn ò fẹ́. Wáyé táwa máa rí pásítọ̀ tí ó máa support oníṣẹ̀ṣe, tí ó bá ṣe pórí wọn ò pé. Ìyẹn lẹ́ẹ̀ fi dá wọn mọ̀ pé àwọn eléyìí ẹlẹ́bọ ni wọ́n, àwọn pásítọ̀ oníṣẹ̀ṣe leléyìí, wọn ò ṣe pásítọ̀ Ọlọ́run. Àbáwá Deshina, I'm really appreciate you, sir. We are trying to work on this to make peace. Ọlámilékan Animashaun, Amina, ẹ ṣeun sir. Ṣùgbọ́n a gbọ́dọ̀ máa gbìyànjú. For example, nǹkan tí Ta lọ́lọ́run ṣe, everybody ló mọ̀ nínú òfin náà. Nígbà tọ́rọ̀ tí wàá rí bẹ́ẹ̀, ẹ gbé lọ́ọ̀yà dìde, àwa náà ní lọ́ọ̀yà méjèèjì wá dìde, wọ́n jọ ṣe àtakò, ọjọ́ takò ọ̀rọ̀ sọ, wọ́n rí pé àwọn fall down. Okay, the next thing náà ní kó find solution. Tí lọ́ọ̀yà bá fẹ́ ṣiṣẹ́, kò dìgbà tó bá rojọ́ rojọ́. Àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́run lélẹ̀, kò dìgbà tó bá rojọ́ rojọ́ kẹnu bó kó tó rí solution. Ohun tó ń pè ní lọ́ọ̀yà, èmi ẹnu ẹnu ó lọ sí i, èmi ìwà ni ó parí ẹ̀, èmi ìdọ̀bálẹ̀ ni ó parí ẹ̀ lórí client yẹ. If you want to prove, Ibrahim Babangida, wa alaikum salam. If you want to prove your work, tá bá sọ ká sọ reality as a lawyer, because of I have blood brother tó jẹ́ pé lawyer ni, kò dẹ̀ ń ṣe ọmọ kékeré, zan gidi ni. Ẹni táwa ń sọ̀rọ̀ pa yìí yóò máa pè ń jókòó, yóò máa ṣàlàyé nǹkan fún yín nípa ìmọ̀ye client mi táwọn ti mọ̀ pé, for example, ẹni tó pààyàn, ó sì pè é gẹ́gẹ́ bí kó wá defend òun, ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó ṣe yìí crime ni, ẹ̀ṣẹ̀ ni, ó dẹ̀ fẹ́ gbà, ó fẹ́ gbà kalẹ̀. Àwọn ẹni tó ṣe ẹ̀ sí yẹn, tó bá jẹ́ kó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀, tó bá jẹ́ ó sunkún bẹ̀, ó sunkún bẹ̀, ní kọ̀kọ̀ tí ò ti ní kan tàwọn family gan. Ẹ̀yin wá fẹ́ jáde, ẹ fẹ́ pera yín ní lọ́ọ̀yà, ẹ capable. If you stand As your word, má gbàgbé pé o fẹ́ dúró lórí wípé iṣẹ́ ẹ̀ ni o mọṣẹ́ rẹ níṣẹ́. Má gbàgbé wípé àwọn ẹni tó fèsì tẹjọ́ ń ṣiṣẹ́, orí tiwọn náà kù. This message to the lawyer Ta lọ́lọ́run. Iṣẹ́ tó ń ṣe mò ń ṣe, a máa mọ̀ jura wa lọ. Kódà kó mọ̀ ń gbà mí, ẹ jẹ́ n sọ reality, kí o mọṣẹ́ kan ń gbà mí, nígbà míì yóò máa dàrú mọ́yàn lọ́wọ́. Níbi tẹ́ ẹ tí wàá lọ ṣẹ̀ sí àáfàá ni, ẹ mọ ohun tó ń pè láàfáà ni. Al ulama warasatul anbiya, àwọn àrólé àwọn ànábì lórílẹ̀, àwọn ẹni tí wọ́n ṣàlàyé bọ́wọ́ lọ́lọ́run ṣe jẹ́, àwọn ẹni tó ṣe wípé lẹ́yìn àwọn ànábì àwọn ló tún kàn tọ́lọ́run ọba tún gbé ọlá fún. Ìlú àwọn àáfàá yẹn lẹ́yìn wá lọ face lẹ́wà wò ìpẹ́ lè dojú rẹ̀ bolẹ̀. Mo sọnù prógrámù kan, mo ní kò ń ṣe Ìlọrin nìkan lẹ máa bá jà. Tọ́rọ̀ bá di ìjà wọ̀, gbogbo Islam ilẹ̀ Nàìjíríà lẹ fẹ́ bá jà. Kò wá ní kó Nàìjíríà nìkan, yóò di tàgbáyé, torí pàwọn mùsùlùmí ẹyọ kan ni wá o. Islam yẹn ló so gbogbo wa pọ̀ o. Tí ò bá ti yé yín, Islam tẹ́ rí tá à ń ṣe yẹn ló so wá pọ̀. Kí lẹ̀ ń já fún? Ṣé ẹ rí ìdílé tẹ̀yìn sọ yẹn? Ọ̀tọ̀ ní ìdílé tó ń bo eégún, ọ̀tọ̀ ní ìdílé tó ní orò, ọ̀tọ̀ ní ìdílé tó ní Ṣàngó, ọ̀tọ̀ ní ìdílé tó ní Ọya, ọ̀tọ̀ ní ìdílé tó ní Ògún, ọ̀tọ̀ ní tó ń bọ̀ṣun. Kò ń ṣe ti ilẹ̀ wa, ìdílé ni, àṣà ìdílé kọ̀ọ̀kan ni. Lẹ́nu yóò ṣe lè kó láéláé. Ìsìláàmù tẹnu wa máa fi kò ní wípé we are a Muslim. Ìsìláàmù ní ìsìláàmù máa jẹ́. Ẹ lè rí wa ká máa bára wa jà on social media. Ìjà tá à ń jà yẹn, ìjà ìmọ̀ ni. Ìmọ̀, knowledge là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kò ń ṣe pà ń takò ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n èmi náà máa tún fi eléyìí rọ ọgbà wa fà gẹ́gẹ́ bí conference tí a lọ lánàá. Ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ kí conference yẹn ṣiṣẹ́ lára Muslims. Ọmọ ìyá ni wá. Tá a bá pàdé ara wa nílẹ̀ òkèèrè náà, ẹ já dúró tira wa. Tọ́ta bá fẹ́ wọlé, wọ́n á ti mọ̀ wípé ẹ wo mọ́là náà, ẹ wo bí mọ́là ṣe ń ṣe. Tí mọ́là bá dé ìlú kan, tó bá ti pàdé ara wọn, wọ́n ti dọmọ ìyá nìyẹn, wọ́n ti dìkan náà nìyẹn. So kọ́lọ́run ṣe dáadáa fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn mùsùlùmí tí wà nìyẹn, ẹ jẹ́ ká dìímú, ẹ jẹ́ ká dìímú. You are a Salafiya, Alisuna, ṣèbí Islam gbogbo wa jọ ń ṣe. Tẹ̀blígì, Islam ló ń pèpè sí. Alásàlátù, Islam ló ń pèpè sí. Kọ̀dìríyà, Islam ló ń pèpè sí. Tìjáníyà, Islam ló ń pèpè sí. Àti gbogbo àwọn ẹgbẹ́ tó kù, Islam la jọ ń pèpè sí. Kí ló dé tó wá fàjà? Kí ni? Kí ló fà? Òun ló fa gbogbo rándanrandan tó wà nílẹ̀ yìí láti pinlẹ̀, táwọn oníṣẹ̀ṣe fi ráyè wọlé sí wa lára, tó fi wá ń lálàṣe wa, tó ń lálàṣe ẹ̀sìn, ń lálàṣe Ọlọ́run, wọ́n ń lálàṣe ànábì, wọ́n ń lálàṣe alukuran. Àwa àfa àlàfà o, àfi ká change mẹ́. Kọ́lọ́run ṣe dáadáa fún wa. Òun lọ́ba tó mọ́, lillahi kamal, kò sẹ́ni tó pé. Àmọ́ àṣìṣe tá a bá rí láàrin ara wa, wáyé tá a lè pera wa lórí kọ́? Ṣé dandan ni ká bọ́ sórí social media ká máa lálàṣe ara wa ni? It's not good. I need láti change, all Muslims. Bákan náà ni wípé mo rọ́kùnrin kan, wọ́n ń pè ní Saheed Ire. Mo rí fídíò yẹn ní ìjẹta. Ó wá ń sọ̀rọ̀ kan wípé ní ìsìn mo nídìí náà, mo nídìí orúkọ ìyá Ta lọ́lọ́hun àti orúkọ tó Ta lọ́lọ́hun ṣe a jẹ́ pé àwọn nídìí láti wá ṣiṣẹ́ báyìí. Mo fi lè challenge Saheed. Àwọn bàbá rẹ̀ tọ́jú tiẹ̀ lọ, tó jẹ́ pé wọ́n sùn tòrìṣà, wọ́n ti ṣe tì. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ bá ti jẹ́ àsáwọ̀ nílẹ̀ Yorùbá, ẹ kì í mọ nǹkan tó tọ́ tí ò yé yín. Alálẹ́kùn, you call yourself Saheed. Ẹ gbọ́, orúkọ ṣẹ̀ṣẹ̀ òun jẹ́ Saheed o.
Orúkọ ìṣẹ̀ṣe kò ń jẹ́ Saheed. Islam ló ń jẹ́ Saheed. Ìwọ wá ń fi orúkọ yẹn òfin tako Islam, tó túmọ̀ sí wípé alásàáwọ̀ ni ẹ́, ó ń ṣe mùsùlùmí náà. Alásàáwọ̀ rẹ̀ gan sínú ìṣẹ̀ṣe ló ṣe fi ń gún ẹ̀. Tó bá jọmọ bíbí ibẹ̀, wàá mọ̀ pé kò sí nǹkan kan bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ lẹ́nu. A ní ẹ̀ fún wa lórúkọ rẹ̀, èyí táwọn bàbá rẹ̀ ti ṣe tó jù yẹn lọ. Ṣọ́rọ̀ ògùn là ń sọ yìí, ògùn rẹ̀ ò lè rán. Jẹ́ ń sọ reality fún yín. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ̀ ní làákàyè, tẹ́ ẹ̀ kàn ṣe yánmayànmá, tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ kí n sọ fún yín lónìí. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ pé ó fẹ́ ṣe ògùn, ó fẹ́ sa ògùn, ògùn ò kì í mú ọ̀pọ̀ èèyàn. Ohun tá a ní ni. Tó bá sọ pé àfáwọn fi ògùn ṣe fáàrí, bẹ́ẹ̀ téèyàn bá ní tó bá dá lójú, ó máa ń gúnyàn bí ìmọ̀ ni, torí pé mọ̀ lòun náà kò yí àwọn èèyàn ni. Oògùn ò kí ń ran ọ̀pọ̀ èèyàn, individual ògùn á ràn. Tí o tún wá rí nǹkan kan tí individual yẹn bá tún wá ja wèrè, ògùn tún wá níran, torí pẹ́rù máa ń bà. Ògùn dàbí ẹkùn ni. Ká ní kìnìún, ká fi wé kìnìún. Tí kìnìún bá pàdé èèyàn lọ́nà, tó bá ti rí pé èèyàn yẹn bẹ̀rù, ó máa lé, yóò pa. Ṣùgbọ́n jẹ́ kí ó rí i pé ó ṣe hùn, kíyàn yẹn náà ṣe hùn, kìnìún yẹn máa yíjú padà, yóò jà pa ní pé ẹ pèrè lélẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lògùn náà ṣe rí. Gbogbo èèyàn kọ́ lẹ́lẹ̀ fi halẹ̀ mọ́, gbogbo èèyàn kọ́ ló fẹ́ bẹ̀rù rẹ̀. Fáṣínà Sàkàríyáwù, mò ń kí ẹ̀ nílọ. Mo dẹ̀ mọ̀ pé olórí burúkú ara rẹ̀, o kì í ṣe oníṣẹ̀ṣe. Reality mo sọ fún ẹ lẹ́nu. Àwọn olóríire ń bẹ́nu ìṣẹ̀ṣe o. Àwọn tó kó ìwà Yorùbá dání ní ìwà rẹ̀lẹ̀, ìtẹríba. Wọn kì í bú àgbàlagbà, wọn kì í dàlúrú, wọn kì í bẹbí jẹ́. Nígbà tó bá sọ pé ká wá peace, ṣé irú Fáṣínà yìí èèyàn máa sọ pé ó fẹ́ wá peace? Olórí burúkú ni wọ́n, torí pé irú wọn gan ò mọ́lé wọn tó. Wọ́n gan fún ara wọn, wọn ò mọ́lé wọn tó, ilé wọn ò balance. Ẹ dákun, ẹ fi olórí burúkú ara rẹ̀ lẹ̀, ẹ má bàa sọ̀rọ̀. Mi ò sì ní block ẹ. Ọ̀rọ̀ ló máa gbọ́ táyé ẹ máa fi bàjẹ́. Gbogbo àwọn nǹkan yìí yóò máa fa interest nínú ẹ̀mí èèyàn. O ṣẹ̀mí sìn, o tún wá bọ́ sí orísun rédíò, o tún wá lọ ń sọ̀rọ̀ mi ní láìda, o sì ń bẹ àwọn kan sì ń bẹ́ mi lẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé wàá believe pé máa gbọ́ ni? Mi ò lè gbọ́ náà. Òun lọ̀rọ̀ tó dàbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ta lọ́lọ́run táwọn ẹbí ta Ọlọ́run dìde ẹ̀bẹ̀. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n jọ ń ṣe ìṣẹ̀ṣe yìí, àwọn gangan ló fa wàhálà síta lọ́lọ́run lọ́rùn. Látòrí DJ YK, àtajá dúdú, àtẹlẹ́yìí olóṣì alára gíẹgíẹ bí kinní kan tó ń fọwọ́ nù lára, àtàwọn tó kù wọn. Bákan náà, ẹgbẹ́ wọn fi fọ́tò ọba Solomoni sí. Ṣé ríru pásítọ̀ yìí, mùnáfìkì èèyàn ni. Ẹni tí ò bá ti mọ̀ lónìí kó lọ mọ̀. Ṣé ríru ọba Solomoni yìí, mùnáfìkì. Àwọn eléyìí ò ń ṣe pásítọ̀. Jẹ́ ń lé orò, jẹ́ ń lé egúngún. Nǹkan tó bá ti jẹ lẹ́nu báyìí, òun lọ́mọ. Bọ́ ṣe wà yérú wọn yìí, kò bá rí ọmọ inú wọn tó bá ti ń rówó gbà lọ́wọ́ ẹ̀, òun lọ́lọ́run wọn. Owó ni irú wọn máa ń ṣe ìjọsìn fún. Wọ́n dẹ̀ máa ń gbọ́n púpọ̀, torí wípé tẹ́ ẹ bá wo Solomoni àná, ẹ rí i pé ọgbọ́n ló fi ṣẹ́gun Goliath. Ṣé ẹ rí àwọn tó bá ti wá pè Solomoni, tó bá máa gbọ́n sínú ète, sínú àbòsí, ẹ lè borí wọn.
Torí tó bá ṣe ṣaburú díẹ̀, wọ́n á tún fẹ́ díẹ̀ ni. Òun ni ti Solomon. Mùnáfíkì èèyàn ni. Ohun tọ́lọ́run gbé wa kalẹ̀ fún gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àtàfà àti pásítọ̀ ní pé ká yọ ohun tí ò dá kúrò nínú ìrìn àjò, ká yọ nǹkan tí ò ṣe kíní kúrò nínú ayé. Ìwọ ló wà máa polongo ohun tí ò dá, o sì pera rẹ̀ ń pásítọ̀. What is your proof? Bí o bá tiẹ̀ wá sọ pẹ́sẹ̀ Bible kan ó gbé kan wá tó kù díẹ̀ káàtó, ìwọ ò dẹ̀ fi làákàyè rẹ kó o fi tún ṣe. So mi ò lọ́rọ̀ púpọ̀ díẹ̀, mi ò lọ́rọ̀ púpọ̀ lórí rẹ̀. Béèrè làwọn àáfàá tó bá sọ pé o gbé challenge kalẹ̀ tí wọ́n máa ń wá sórí challenge yẹ, wọ́n mọ̀ pé òun fáwọn trading challenge tí wọ́n gan gbé kalẹ̀ tó ṣe pé wọ́n lè fún ẹ́ challenge ẹ̀ kó pass. Olórí burúkú èèyàn máa ń gbọ́n jù yàn lọ ni. Kí yẹn tún máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin èèyàn. Bí irú Solomoni yìí, á lóun gbé test kalẹ̀, àwọn oníṣẹ̀ṣà wa ya lọ́bẹ̀, àwọn aláìmọ̀kan náà tẹ̀lé, wọ́n fẹ́ lọ wà fẹ́ni tó fẹ́ tẹ́. Ìwọ tó jẹ́ pé wọ́n bá fún ẹ nílàájì kan, ìṣe ló máa dànù sílẹ̀ lẹ̀, wàá máa fògùn fọ́nbù lórí social media, ìpè wàá fọ́yàn kan lójú, wàá yẹ̀yàn kan wèrè rí ẹ dàrú. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ, wọn ò mọ nǹkan tí wọ́n ń pè ní logic. Logic ni wọ́n ń lò. Logic tó wá ń lò yẹn, òun play game brain àwọn èèyàn, ṣùgbọ́n wọn ò detect ẹ pé game brain tó brain wọn ló ń play. Wọn ò mọ̀, wọn ò nọ́rọ̀ púpọ̀ lórí rẹ̀. Solomon wọn ò lọ́rọ̀ much. Ẹ̀yin èèyàn mi, ohun tí mo kàn fẹ́ kẹ́ jẹ́ ká lọ mọ̀ lónìí, ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jẹ́ ká kíyèsára. Kódà kó rí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ kó wà lórí ẹ̀bí, bá mi dúró tì í, tẹ́ bá wá kúrò ńbẹ̀, lọ gbìyànjú àti lọ bá wí lẹ́yìn, kó bá má fà fáwọn ọ̀tá. Ẹ jẹ́ ká jọ gbìyànjú, ẹ já ṣera wa ní unit ìṣọ̀kan, yóò ràn wá lọ́wọ́ púpọ̀ lórí ohun tá a bá fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, Islam náà ó ń retí peace. We need to get to have peace gẹ́gẹ́ bí orúkọ wa. Ṣùgbọ́n bàbá wa Ẹlẹ́bùnbọn tó bá ń dárúkọ àgbàlagbà nínú àwọn oníṣẹ̀ṣe lénìí, àgbàlẹ̀jẹ́. Àmọ́ ó dùn mí púpọ̀ wípé gbogbo ohun tó wà ńlẹ̀ yìí ẹ wá rí tò lọ́dọ̀ àwọn èèyàn yín, ẹnu yín ò ká wọn, tó dájú wípé wọn gbà fún yín, tó dájú wípé wọ́n kọ̀ fi ń ṣaṣíwájú lásán ni, ẹ kọ̀ járàbà lásán ni, ẹ ní ìwájú wọn. Tàbí kó ṣe wípé ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí ipò yín nínú ìṣẹ̀ṣe. Bàbá wa Ẹlẹ́bùnbọ̀, mo respect yín gan, mo dẹ̀ like yín gan. Súnmọ́ bí láì. Nígbà tí bàbá ṣì ń ṣe fíìmù, fíìmù tó bá wà lèmi máa ń gbìyànjú àti wò, tó pé mo like wọn torí dialogue ẹnu wọn. Ọ̀rọ̀ wa délẹ̀ báyìí, ẹ̀dẹ̀ ẹ̀rí conference láti lè pè lórí gbogbo àwọn ọmọ yín, kẹ́ ẹ ní conference, kẹ́ ẹ lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní jẹ́ tàbòsí. Torí pé tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ Yorùbá ni yín, àlàáfíà ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀ máa wá.
Bẹ́ẹ̀ kẹ́ dìyẹn mú. Àlàáfíà ilẹ̀ Yorùbá òun lẹ máa wá. Ẹ bá wa ṣàtúnṣe sí i, nítorí wípé ó ń bọ̀ báyìí, ó ti ń bọ̀ díẹ̀díẹ̀. Àwọn ọmọ yìí tún ti ń ṣe máa pọ́n ti ń blackmail èmi náà tọ́ni mò ń fi ta lọ lọ́hùn gbowó. Tí n bá wá gbé ń sìn, wọ́n á ní mùsùlùmí tún dé o, wọ́n á ní mùsùlùmí dé. Wàhálà àwọn afáyín ti pọ̀ jù, wọn ò ní sọ pé àwọn làwọn wá wàhálà mọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká lo sense náà. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ á lo sense. Tó bá jẹ́ pé lóòótọ́ ìṣẹ̀ṣe ló ń jà fún, kò fàjà. Ohun tó lè fàjà láàrin wa ni wípé o gbé ohun tí ò ń ṣe tìṣẹ̀ṣe kò gbé wá fún wa, àwa ò ní gbà. Tó bá gbé ìṣẹ̀ṣe wá, we are ready to do it. Ẹ jẹ́ á ṣe sọ òótọ́ ọ̀rọ̀. Ọba Olúwo máa ń sọ, á lọ́ba ìṣẹ̀ṣe ní wá, àwọn òǹṣe ọba olórìṣà. Ọ̀tọ̀ lòòṣà, àṣà ìdílé kan ni, ẹ má gbé wọnú ilé wa bá wa. Ìdílé kan ni, ọ̀tọ̀ ni ìdílé tó ní eégún, ọ̀tọ̀ ni ìdílé tó ń borò, ọ̀tọ̀ ni ìdílé tó ń gbé Ọya, ọ̀tọ̀ ni ìdílé tó ń bọ Ọ̀ṣun, ọ̀tọ̀ ni ìdílé tó ń bọ gbogbo nǹkan tẹ́ ń bọ ní Ṣàngó. Ẹ wá fẹ́ empower ẹ̀ sí inú ayé, kò possible. Tẹ bá fẹ́ gbẹ́sìn wá, ẹ̀sìn kan lẹ máa gbé wá, ẹ̀sìn kan péré. Tẹ bá sọ pé ṣẹ̀ṣe, we accept ìṣẹ̀ṣe, but I accept òrìṣà. Ìṣẹ̀ṣe wa ni ká fi àwo sóbì ká fi jẹun. Ìṣẹ̀ṣe wa ni ká fi ìkòkò ká fi pọnmi. Lára ìṣẹ̀ṣe wa òun náà ni ká má pọnmi táàpù mọ́, ká lọ máa pọnmi odò. Àwọn ìṣẹ̀ṣe nu. Ká wọ fìlà abetí ajá, tẹ bá ní a má dèrú eléyìí mọ́, á tún bá yín ṣe. Ká wọ agbádá, ìṣẹ̀ṣe wa nu. Ká kó ìlẹ̀kẹ̀ sọ́rùn, ìṣẹ̀ṣe wa nu. Gbogbo ẹ̀yin tẹ́ kó lẹ̀kẹ̀ sọ́rùn sí tẹ́ mọ̀ pa ìṣẹ̀ṣe. Ẹ̀yin láyé ń fojú wò gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, ẹ sì mọ̀ ń pa rẹ̀. Lára ìṣẹ̀ṣe àtàṣà wa ní ká kọlà. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún ìṣẹ̀ṣe lénìí, mélòó ló lè kọ yín lọ́là nílà tẹ́yìn yọ àdá lọ bẹ́yà yín lórí? Ẹ̀yin tí ìṣẹ̀ṣe ti kú lọ́wọ́ yín tipẹ́tipẹ́, tẹ́ wá sọ pé ń já ìṣẹ̀ṣe, ẹ̀ ń jà fún ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tẹ́ ń jà fún, ìṣẹ̀ṣe kọ́ ló yẹ kẹ́ ẹ gbé wọlé ni. Tó wá pé lóòótọ́ lẹ fẹ́ yẹ kí ìṣẹ̀ṣe kú, ẹ wá gbé ìṣẹ̀ṣe wọlé, ẹ wá gbé òrìṣà wọlé. Ṣé gbogbo wa la fẹ́ bá yín bọ òrìṣà ni? Àyè gbogbo alẹ́ máa sọdọ̀ lórí burúkú bíi tiyín ni. Bó bá gbé ìṣẹ̀ṣe wọlé, Christianity ó bẹ̀ ṣe, torí pé tí mọ̀ pàṣà wa ni. Mùsùlùmí ó ṣe, torí pé àti mọ̀ pàṣà wa ni. A mọ̀ pé ẹ̀yin ní ṣé tiwa ni. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ pera yín lóníṣẹ̀ṣe lénìí, mélòó nù yín ló lè sọ ìjìnlẹ̀ Yorùbá? Tẹ́ ẹ̀ kàn dalẹ̀ Yorùbá láàmú, tẹ́ sọra yín di wèrè. Àwa dúpẹ́ pa jẹ́rú Saudi fáṣínà, àmọ́ wọ́n jẹ́rú òrìṣà. Olórí burúkú ara rẹ ni òfò, akídanidání, ẹni tí ò ní jèrè ayé àtọ̀run. Irú yín náà, wọn ò kí ń rántí yín lè yá àti lè bàbá tẹ́lẹ̀ náà, nítorí pé wọ́n ti mọ̀ yí pé ní òfò ní yín. Ìyá tó bí ẹ ti mọ̀ pé òun ti ṣe ọmọ bí. Ìwọ ń pè mí lẹ́rú Saudi, èmi dúpẹ́ pé mo dẹ́rú Saudi torí pé bẹ́ẹ̀ lànábì mi ti jáde. Àmọ́ wọ́n tó jẹ́rú Ṣàngó, Ṣàngó ò ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Kútọ́nù ni, Ògún, ọmọ Kútọ́nù Ògún. Báwo ló ṣe jẹ́ bàbá tiẹ̀? Ìwọ tán ọmọ Kútọ́nù, ẹ̀yin olórí burúkú aláìní làákàyè. Tẹ́ bá ní ká máa tú, tí a bá fọ́ igbá yangan, sẹ́yìn pà ń dákẹ́ ń bẹ̀ ni. Àwọn òrìṣà kọ̀ọ̀kan bọ́ ṣe wáyé, gbogbo ẹ̀ làwa mọ̀ o, torí pé a kì í ṣe illiterate bíi tiyín o. Wọn kì í wash brain àwa o. Tó o bá sọ̀rọ̀ fún mi, màá lọ gbá research fún ni o.
Láti ẹ̀ wá kẹ́kẹ́ kí n tiẹ̀ tó wá bọ̀ sí wa díẹ̀. A sọ pé Ọ̀rúnmìlà bàbá wa ni, Odùduwà bàbá wa ni, accept that, bàbá wa ni. Àmọ́ òun kọ́ ni àkọ́kọ́ ilẹ̀ Yorùbá, nítorí pé nílẹ̀ Yorùbá, nígbà tí Odùduwà máa dé, àti ipò rìn wá, àti ipò tẹ̀ nǹkan kan wá sí ìsàlẹ̀ àdòǹkíá kò kan yé. Ẹ máa dúró èèyàn tí Odùduwà bá ní ilẹ̀ Yorùbá, 16 ìran 16, 16 nìran tó bá nílé Ifẹ̀ tí Odùduwà bá nílé Ifẹ̀, 16 nìran náà. Àwọn grandfather wa nìyẹn. Níbo l'Odùduwà ti ṣẹ̀ wá? Ẹ má jẹ́ ká da ojú ọ̀rọ̀ rò. Tó bá sọ̀rọ̀ fún yín, ẹ sì go deeply into the research kẹ́ ẹ lọ wá. Màá ẹ wèrè ó ní tí ewúrẹ́ bá bojú ẹ̀yìn á fẹ́ pè fèlépè. Àìmọye ewúrẹ́ tó bojú ẹ̀yìn tó forí gba ọ̀bẹ. Irú oyin bẹ́ẹ̀ ṣe máa ń forí kórí burúkú nìyẹn. Àwọn èpè kan dẹ̀ wà, àgbo ò lè wẹ́ gbàgbé, torí pé tó bá ṣe pé ayé lásán ló ṣépè fún ẹ, làgbó lè wẹ̀. Irú ta lọ́lọ́run sìn? Àgbò ò lè wẹ́ o, torí pé Ọlọ́run ló ń bínú sí i. Èpè àwọn àfáà ló ń jà. Táwọn àfáà yóò bá yọnu, kò lè kúrò ńbẹ̀. Mo sì mọ̀ pé wọn náà máa tó kàn bínú Ọlọ́run Fáṣínà orí ẹ̀ tó burú yẹn. Mélòó mélòó ru yín. Ìkan ṣe wèrè ń jò ní bí á bí oṣù kan ń sìn, òun dà lórí péjì mi mọ́, bóyá ó ti wà ní gada ibi tí wọ́n ti mọ́. Màá ṣépè fún ẹ, kò ní rún ẹ. Irọ́ ni, àfi tí n bá fẹ́nu mi pe orúkọ Ọlọ́run lójúmọ́ ló kù. Àbó ń ṣe èrè ni. Ṣọ́ra ẹ o, àdúrà ni kò wá o. Tó bá wá kan tó kù, tá a bá finú ṣépè fún ẹ, bàbá rẹ ò ní wẹ̀, ìyá rẹ ò lè fobó wẹ̀. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn ọmọ Yorùbá, tá a bá gbà pé Odùduwà bàbá wa ni, a sọ pé ó ṣẹ̀ wá láti ibìkan àti mọ́ ibi tó ti ṣẹ̀ wá. Ẹ sọ pé ó fi okùn rọ̀ wá wá lọ́tòkè ní, àmọ́ bókùn ṣe dọ́wọ́ ẹ̀. Very good. Àmọ́ àwọn ẹni tó kọ́kọ́ bá nílé Ifẹ̀, ẹ dákun, ṣé ọ̀tá wa ni ká pe àwọn? Àwọn yẹn gangan ló jẹ́ ìṣẹ̀dálẹ̀ Ilé Ifẹ̀ o, tó jẹ́ ìpìlẹ̀ Ilé Ifẹ̀, tó yẹ ká pè ní ìṣẹ̀dálẹ̀, tó yẹ ká pè láwọn alálẹ̀ Ilé Ifẹ̀. Àwọn ìran yẹn ní 16, 16, 16 ni wọ́n. Àwọn yẹn ló yẹ ká pè ní alálẹ̀ wa, àwọn yẹn ló yẹ ká pè ní bàbá wa, àwọn yẹn ló yẹ ká pè. Allah Akbar. Ló fi jẹ́ pé àwọn ọ̀ràn kan wà tẹ́ fi mọ̀ wípé Yorùbá làákàyè ọ̀pọ̀lọpọ̀ ò pé. Àwọn ọ̀ràn kan wà, Yorùbá ni wọ́n, wọn tẹ̀lé Ilé-Ifẹ̀, wọn tẹ̀lé Ilé-Ifẹ̀, wọn gbà fún wọn, torí pé wọ́n mọ ìtàn. Bẹ́ẹ̀ bá sì dọ́dọ̀ wọn, wọ́n á sọ. Ló fi jẹ́ pé Bìní ó sì ń kílèmù Ilé-Ifẹ̀ dèní, torí pé lára àwọn 16 tó Odùduwà bá nílé Ifẹ̀ ní Bìní wà àtàwọn tó kù. Ọ̀rọ̀ yóò ń ṣe tèní. Tẹ bá ní ká sọ̀tàn rẹ̀, àwa ń gbá rìsáàṣì á sọ. Àwa ò kì í ṣe ọmọ lọ́gbọ́ ìgbọ́ yìí, we are not illiterate. Ṣé ẹ rí Islam tá à ń ṣe, ó fún wa civilization alájú, ṣùgbọ́n kò sọ ká gbàgbé. Islam ló ní àlàáfíà jù. Islam ló ní àlàáfíà jù. Ẹ lè ṣọdún ká fẹ́ ṣe léyà, ẹ jẹ́ ká gbé látòrí Ramadan. Mo fi ń dá olórí burúkú yìí lóhùn ni o, tí làákàyè rẹ̀ ó dọ̀bálẹ̀ tí ò mọ nǹkan tí wàá sọ yìí. Ìwọ ń pè Ìsìlámù lápáyàn. Tẹ́ bá gbé eégún jáde nìbàdàn, ó mọ iye èèyàn tó kú. Yípo ọkọ̀ ànáùsì pé kẹ́ ẹ ṣe ọdún, ó mọ iye èèyàn tó kú. Wá ká lọ sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa ń bí, wá wá dúró èèyàn tó kú nígbà tó ń ṣọdún. Káwá sún bá fìyẹn lẹ̀, orò tí ọba ń gbé, kí ló fi ń gbòòrò?
Ẹran kí ló ń wá kiri? Tìbẹ́ ẹran èèyàn ni. Níbo ló ń parí wọn sí? Tó bá pa wọ́n tán, wọ́n á lóyòkú, wọn á fi wọ́n ṣoògùn owó. Òun ni ìjì rèrè àbí kí ló pera rẹ̀ tó ń sọ̀rọ̀ njó ní pé mùsùlùmí apààyàn, tí mo ń púfù eléyìí fún un, mo jó yé pé wá nǹkan ìyá wa náà ti wù àti rìnrìn àjò ń pa rẹ̀ rí. Ó ní ẹ̀ẹ́ sókè ni mo ní màá jó yé ẹ wípé ibi tó ti sọ, níbi tó ti tí mo ti sọ jáde, wàá sọ jáde. Ó bá ṣọ̀tọ̀. Olórí burúkú ara yín máa ń fẹ́ ti ọ̀rọ̀ síyàn lọ́rùn. Ọlọ́rọ̀ nìyín, nítorí wípé ẹ ní ìwé ìbẹ̀rù Ọlọ́run tí ó tọ́ yín sọ́nà. Ẹ dòrò, ẹ pààyàn, ẹ gbógun, ẹ pààyàn. Nígbà kan kí Ìsìlámù tó dé, Ògún èèyàn ló ń palẹ̀ lórí. Ṣàngó yín náà tẹ́ sọ pé ń bọ, tẹ́ bá sọ pé ràn, kí ló dé ó jẹ́ pé ká lòun ṣe? Orí yín ò pè ní. Tí làákàyè yín bá pẹ́, mọ̀ pé Ìsìlámù ni kò yẹ kẹ́ ẹ pè lẹ́sìn àpààyàn. Ṣẹ̀ríà ti wa, tó bá ti ṣẹ̀, ẹ jẹ́ kó fi ẹ̀ṣẹ̀ òfin ṣẹ̀ríà, ẹ jẹ́ kó bá wí. Ṣẹ̀ríà dẹ̀ fi píìsì lẹ̀. Ẹ wá lọ wo Saudi tí wọ́n ti ń lo ṣẹ̀ríà. Ẹ lọ mú àwọn oníwà àbàjẹ́ tí wọ́n ṣe ní gbangba jáde. Ẹ lọ mú jáde, torí pé tó bá kówó ìlú Saudi jẹ, wọ́n á pa ẹ́ ni. Tó o bá pààyàn, lẹ́sẹ̀kẹsẹ̀ nídájọ́ wọn, wọ́n á pa ẹ́ ni. Ìwọ tó wá ń lo ṣẹ̀ríà lé lórí, báwo ló ṣe ní sá fún kú? Ẹ wá jẹ́ ká bọ́ sílẹ̀ Yorùbá wa. Àwa la rójú olè tá a mú. Ọmọ yín máa pààyàn tán, ẹ tún lọ wá ẹlòmíì, ẹ tún lọ fi represent ẹni yẹn. Ilẹ̀ ìran Yorùbá ló ní kó support aburú èèyàn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù lórí ẹ̀, torí pé ọmọ Yorùbá lèmi náà. Tó bá ti ń pariwo pé Ìsìláàmù apààyàn ni, a máa jó máa yí ẹ wípé ìran Yorùbá apààyàn ni wá. Ìran Yorùbá apààyàn ni wá. Tó bá jẹ́ pé èèyàn ló fẹ́ gbé wá, ẹ jẹ́ ká jọ nálà ṣe ara wa. So kọ́lọ́ ń ṣe dáadáa fún wa lórí yẹn. Yorùbá ó jẹ́ pé ṣe la ọ máa ń si èèyàn lé òyẹ̀ ni òyẹ̀ kẹ́sìn tó dé, wọ́n á si ọmọ ènìyàn lóòyẹ̀, wọ́n máa de èèyàn, wọ́n á sì máa gé ní ara kélekèle títí tó máa fi kú. Ẹ wọ̀ dájú. Nílẹ̀ Yorùbá, ìyá rẹ̀ là ń jẹ lónìí. Àìmọye ìyá aláìṣẹ̀, Ọọ̀ni Ifẹ̀ àná, Ọọ̀ni Ifẹ̀ àkọ́kọ́. Ó yá, ẹ tẹ̀yẹ ká tẹ̀ bọ́ọ̀sì wa díẹ̀. Kí ni ohun tó padà gbé ọmọ Yorùbá ṣe? Ó padà gbé yín ṣépè. Èpè yẹn ló ń já àrùn Yorùbá lẹ́nu. Ọ̀yọ́ Aláàfin àkọ́kọ́, kí ló fi ọmọ Yorùbá ṣe? Ẹ má jà sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Tí bó ta bá lọ ń tú ìpìlẹ̀, ayé yín máa bàjẹ́. Ìsìláàmù ló dé, ló yọ ọ̀pọ̀lọpọ̀ yín, ló yọ yín kúrò nínú ọ̀fìn, tó yọ yín kúrò nínú ikú. Táwọn àfáà wa ó máa ṣe lẹ́kṣọ̀ ìpẹ́, má pààyàn mọ́, ẹ má bẹ̀rù èèyàn sóògùn mọ́. Téèyàn bá jalè ńgbà yẹn, àbó báyàn sùn, tó bá fẹ́ ṣèdájọ́, wọn ni ẹ lọ bẹ́rí ẹ̀ sóògùn, ẹ lọ bẹ́rí ẹ̀ sóòṣà. Tó wá ń pè Ìsìláàmù lápààyàn, kò ní dáa fúnràn rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó bá fẹ́ ṣe Ìsìláàmù, ẹ já dúró rí Ìsìláàmù lọ́nà, a ò ní ṣubú dànù. Ẹ jẹ́ ń dúró báyìí ná, ẹ pàdé mi lálẹ́. Ọlọ́run ò ní sọ pé ikú ló ń sọ̀rọ̀. Ọlọ́run ò ní sọ pé ikú ló ń sọ̀rọ̀, torí pé mi máa ń ronú ìṣẹ́jú kan sí méjì, bí mi ṣe máa ń ronú tèmi nìyẹn. Èyí sọ̀rọ̀ tó ń sìn tọ́lọ́mọba ọlọ́jọ́ dé ó dé náà nu. Nígbà tí wo wá bí ẹ àdúrà tèmi máa ń gbà ní kọ́lọ́run ṣàyọ́nú sí mi, kí n bá yọ̀nù Ọlọ́run pàdé. Bísímìláyì náà tẹ́ná fún bàbá wa Ahmed Alfulani, àti ipò fẹ́ràn wọn, àti ipò like wọn, ṣàbàmì ṣe.
Ọwọ́ ayé ò ní ká wọn. Bisimilahi rahman rahim. Inna atayna kalkauzar fasali rabbika wanhar inna shani'aka wal abtar. Àtàwọn àti gbogbo àwọn ẹni tí wọ́n jọ ń ṣe ètò ẹ̀sìn yí pé ìsìláàmù yìí kò ní dojúbolẹ̀. Bisimilahi lílàfi fáwọn náà. Bisimilahi rahman rahim. Lílàfi Quraysh lílàfi ìbẹ̀rẹ̀ tàṣítà ìwàsọ̀yì falẹ̀ abudu rọba ansel bait àti àmọ́ mi ju ìwà àmọ́ náà mi yá. Ah, Ògún kàn mí àbí kí ló ti pera rẹ̀? Oníkémi dárúkọ ibi tí Ògún ti ìwọ náà ló mọ̀nà. Sẹ́yìn ò mọ̀ pé èèyàn ló ń pa sórí Ògún? Ẹ mọ̀ pé irú ẹ̀yin yìí ṣẹ̀ṣẹ̀ wọnú ṣẹ̀ṣẹ̀ ni. Ṣèbí olè àti ibi tó ń pa yín ló jẹ́ kẹ́ wọnú ṣẹ̀ṣẹ̀. Ẹ lọ gbọ́ tọ̀nà. Kí Ìsìláàmù tó dé, èèyàn lè ń pa sórí Ògún, èèyàn lè ń bẹ́ sórí òrìṣà. Aṣáàrí nínú àwọn akọni Ògbómọ̀ṣọ́ àbí ibo lọ ìlú ọ̀hún, fídíò yẹn mo ti post ẹ̀ rí, tó jẹ́ pé wọ́n fẹ́ sin, wọ́n dẹ̀ sin ọmọkùnrin mẹ́sàn-án pẹ̀lú ẹ̀ lóòyẹ̀. Kò ń ṣọba o, jagunjagun ni o. Ẹ̀yin wá ń sọ wípé àbórí yín burú ni. Jagunjagun ní ilẹ̀ Yorùbá wa yìí ni o. Mo ti post live video ẹ o. Ọmọkùnrin mẹ́sàn-án òòyẹ̀, ọmọbìnrin méje òòyẹ̀, pẹ̀lú ọmọ tuntun, ọmọ òkókó ẹyọ kan ni wọ́n sin pẹ̀lú ẹ̀. Ẹ dẹ̀ sọ pé kì í ṣe apààyàn, àbórí yín burú ni. Àṣà wa kọ́ lórìṣà. Ògúnkànmí Adéwálé, tó o bá gbọ́, àṣà wa kọ́ lórìṣà, olè lẹ fi ń jà. Torí pé kò sí nǹkan tó ríṣà yẹn tó lè present fún yín. Igi tó wọnú nínú igbó tó lọ gé, ìwọ fún ara rẹ ló gbẹ́ léèyàn. Ó wá fẹ́ pè lọ́lọ́run fún mi, ó wá fẹ́ pè ní pé òun ni ìránṣẹ́ láàrin ìwà àtọ́lọ́run. Á jẹ́ pé lórí burúkú ni ẹ́, ò tó èèyàn nù. Tó o bá tó èèyàn, wá lè wọ wájú Ọlọ́run direct. Báwa àfà ṣe wà yìí, àwa àfà bá ṣe wà yìí, àwa ń bá Ọlọ́run wa sọ̀rọ̀ direct ni. A kò lè máa fi àlùbáríkà àwọn ẹni ìṣíwájú ká máa fi bí Ọlọ́run direct lọ́rọ̀ tiwa. Tí wọ́n bá bí ọ, tó bá fi ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ Ògúnkànmí, ó ní bí wàá ṣe béèrè, kò ń ṣe rádaràda bó ṣe post fún mi yẹn. Kò gbádùn. Ó lọ wá ìwádìí, kó lọ béèrè ìwádìí lórí àwọn èèyàn, lọ́wọ́ àwọn èèyàn, báwo lọ ṣe ń pa àwọn èèyàn tẹ́lẹ̀ kẹ́sìn tó dé, kí Christianity tó wọ Nàìjíríà, kí Islam tó wọ ilẹ̀ Nàìjíríà. Wọ́n dẹ̀ ṣe ń ṣe déèní láwọn ìlú mìíràn, kódà wọ́n sì ń ṣe gbogbo ìlú ilẹ̀ Yorùbá, yàtọ̀ sí Ìlọrin nìkan ló dá yàtọ̀. Ẹ fẹ́ ṣe tutù, ẹ séde, kí lẹ̀ ń wá? Kí lajá yín tó sọnù tẹ́ ń wá kiri? Ṣé ẹ fi gbé gbogbo aláya wèrè ni? Abẹ́ fi gbà mọ nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá ni? Àmọ́ tá à ń ṣe náà. Lẹ́nujọ́ mẹ́ta yìí ní sáìdì kan ládùúgbò mi, wọ́n ṣèdè ọ̀sẹ̀ kan, àtàárọ̀ àtọ̀sán àtalẹ́ lọ́ fi gbé orò. Ẹ dákun, kí lọ́ fi ń wá? Ṣé wọ́n lè jáde kó fi ìgbésí ayé àwọn ayé wọn búra sí i wípé gbàtọ̀ máa parí rẹ̀ kò ń ṣèyàn lọ pa síbẹ̀? Ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó make sense. Ẹ jẹ́ ká jọ rísìn papọ̀. Ìwọ tó pera rẹ lóníṣẹ̀ṣe, ṣé wọ́n lè gbàdúrà kọ́mọ rẹ jáde lọ kó má padà wọlé? Kọ́ wá sọ pé orò kan gbé e, àbórí yín burú ni. Orò wèrè wo ló gbéyàn? Gbọ́ bí ẹ sọ reality fún ẹ. Sórí mi tó ń bá sọ̀rọ̀ yìí, lára àwọn tó ń bẹ lẹ́yìn mi, tó ń bẹ lẹ́yìn mi, lẹ́yìn mi tí mo jọ́mọ kékeré rádaràda yìí, tí mo jókòó yìí, ìyá òrìṣà ń bẹ ń bẹ, tá a wẹ̀ sí Islam, apènà ń bẹ ń bẹ, tá a wẹ̀ sí Islam. Tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kó máa dá yín lójú, màá máa gbé wọn wálẹ̀ ẹyọ kọ̀ọ̀kan, wọ́n ó máa sọ̀rọ̀.
Kódà ìkan bẹ́ẹ̀ ń tà ń sìn. Àwa ń ṣiṣẹ́ Ọlọ́run ni, nítorí pé bàbá tiwa tó bí wa, iṣẹ́ tí Ọlọ́run ọba gbélé wọn lọ́wọ́ ni kó paná adẹ́bọlẹ́, kó gbé súnà ànábì ga. Wọ́n sì ṣe tó fi kú ni. Àmọ́ ogun làwọn fi jà ń gbà yẹn, owó àti làákàyè làá fi ń jà ń sìn. Ẹ má fọ́, ẹ̀yin èèyàn mi, iṣẹ́ Ọlọ́run ṣì wà nílẹ̀ tá a fẹ́ ṣe. Ẹ rí i pé ó ti tójọ́ mẹ́ta tí mò ń polongo ìyá Ọ̀ṣun kan náà tó ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí. Gbogbo wa la ṣì máa dá sí tọlọ́run fún un, torí pé ó fẹ́ kó àwọn òrìṣà yẹn lọ lu wọn àbí ká dáná sun. Ògúnkànmí sọ pé àwọn mùsùlùmí náà ti pa èèyàn rí dáadáa. Ẹni tí ò bá ṣẹ̀ sí òfin ṣẹ̀ríà, mùsùlùmí ò lè pa. Ìdájọ́ ṣẹ̀ríà tiwa ní pé ẹni tó bá pààyàn, ẹ̀ pa. Ẹ jẹ́ ká máa yànnà náà kankan. Ẹ pa. Ìdájọ́ ṣẹ̀ríà wa nínú Islam, ẹni tó bá pààyàn, ẹ pa. Ẹ dẹ̀ rí ẹlẹ́rìí méjì mẹ́ta tí ó jẹ́rìí wípé lóòótọ́ lágbájá ló pa. Ẹ wá ṣèdájọ́ lé lórí. That is our ṣẹ̀ríà. Sọ fún mi, tó bá sọ pé Islam, ẹ̀ mùsùlùmí ń pààyàn, àwọn ẹni tó rò gbé, ṣé wọ́n ṣe orò ni? Àwọn ẹni tí wọ́n lọ jẹ́jẹ́ wọn táwọn eégún máa rí tó máa lù wọ́n bí ẹ̀lú bàrà. Ẹ jẹ́ n bọ́ sórí yín. Ẹ̀yin ẹ máa fẹ́ girlfriend kan. Ẹ jẹ́ kí girlfriend yẹn, ẹ jẹ́ kó fi eléégún kan lẹ̀ kó wá fẹ́ yín. Ẹ jẹ́ kó dọjọ́ tó fẹ́ gbégún, ọjọ́ yẹn ló máa wá ṣe orò wájú lé yín. Tó bá rí obìnrin yẹn, wá nu ayé ẹ̀ bàjẹ́. Ìwọ gan fún ara rẹ, tó bá rí ẹ, wá nu ẹ̀ bàjẹ́, nítorí pé wọ́n máa sọ fún ẹ wípé a kì í mọ eégún tí ń bẹ lábẹ́ èkú. O ìwọ ò sì ní mọ̀ ìpẹ́ ní tẹ́tí jọ ń dúyàwó nígbà kan, òun ló wá nú ẹ̀ lẹ́gbàá. Ẹ̀dẹ̀ pera yín ní ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ṣéṣẹ̀ṣe nìyẹn? Orò tẹ́ ń gbé, tẹ́ fi ń pààyàn, tẹ́ máa fọ́ globe, kí ló dé tẹ́ máa fi sọ pé inú òkùnkùn ló ti ń ṣe tiyín, tẹ́ ẹ lè ṣe lọ́sàn-án gan tójú á rí? Àbí ìsìláàmù ọ sọ fún ẹ pàwọ́ wà nù ẹ? Kò sáwó nù Islam. Ohun tó bá ṣe láwo ń bẹ, òkùnkùn ni, kò ń ṣe ìsìláàmù ni. Ìwà ọmọ ènìyàn nìyẹn. Wòyí tó ṣẹlẹ̀ ní Kánò jò ní ìtọ́mọ kan bú ànábì tí wọ́n lẹ́kọ̀ọ́ pa, wọ́n ṣe níta gbangba ni. Nígbà tó dẹ̀ gbé lọ sí kóòtù tí wọ́n lọ tí wọ́n dé, ó jàre. Àbọ̀sọ fún ẹ pé wọ́n pa ni, torí pé ṣẹ̀ríà ni wọ́n ń lò lọ́hùn nílẹ̀ Kánò ní north side. Ó sì bú ànábì. Gbogbo ìtẹ́ ń ṣe ń bí tẹ́ ń ṣe wèrè yìí, bó bá jẹ́ pé Kánò ni, èyí tó máa ti kúnú yín ló máa pọ̀. Ẹ mọ̀ ni, torí pé òkò lọ́lọ́run ní kò fi pa yín, wọ́n máa lẹ̀yìn ló kò pa ni. Ó bú Ọlọ́run, ó bú ànábì, òkò lọ́ máa lẹ̀ pa ẹ́. Ṣẹ̀ríà wa nìyẹn. Tá bá wo ìpínlẹ̀ Yorùbá ká lè ní peace, wọn wá gbé ṣẹ̀ríà wọlé. Ṣé kò yẹ kẹ́yìn náà wá gbé làákàyè yín wọlé? Ẹ ní làákàyè ni nàá. Mùsùlùmí ò ń pààyàn, mùsùlùmí ò ń pààyàn, mùsùlùmí ò ń ṣàpààyàn, torí pé ẹ̀mí nínú Kùránì, àlèrúhù, ẹ̀mí tẹ rí yẹn, góòdì ni, dáyámọ́ǹdì ni níwájú Ọlọ́run. Gbogbo ara ló máa kú, ẹ̀mí nìkan ni ò ní kú. Kẹ́ bá lè mọ bọ́lọ́run ọba náà ṣe ṣẹ́rìṣì ẹ̀ tó, bó ṣe pàtàkì ẹ̀mí tó. Mùsùlùmí ò ń pààyàn. Tó bá ṣẹ̀ sí ṣẹ̀ríà, wọn á lẹ́kọ̀ọ́ pa ẹ̀. Tó bá ṣẹ̀ sí ṣẹ̀ríà, wọn á bẹ̀ lórí. Ṣẹ̀ríà Islam ni. Ẹlẹ́ṣẹ̀ kan ò kí ń kú sípò àìṣẹ̀ nínú Islam. Ẹlẹ́ṣẹ̀ ni ó bẹ́ṣẹ̀ rẹ̀ lọ. Ẹlẹ́ṣẹ̀ ò kí ń kú sípò àìṣẹ̀. Jẹ́ ẹ sọ reality fún ẹ lẹ́nìí tẹ́ ẹ bá ti gbọ́. Kò dẹ̀ ṣe pé mọ̀ ìlara ẹ̀sìn, ìlara wa tẹ́ à ń ṣẹ̀sìn yípa àti pọ̀jù yín lọ, òun ló ń ṣe yín. Ẹ wá sin Ọlọ́run mọ́, ẹ̀ ń sin ayé. Kí lẹ fẹ́ dé lọ bá wájú Ọlọ́run? Gbogbo ojú tó ń wò mí ò ní fọ́.
Etí tó ń gbọ́ mi ò ní di. Ọlọ́run á wọlé agbára àti àṣẹ. Ó ní Imam Yusuf Gani, ṣé ẹ̀yin àfáà máa ń fi igbó ṣe àṣejẹ? Ṣé igbó ọ sọ fún ẹ pé ó wà nú ẹ̀ṣẹ̀ nú ẹ̀sìn? Orí ẹ ti burú. Fáṣínà, àlórí ẹ ò pé. Igbó ò sì nú ẹ̀sìn. Ohun tọ́lọ́run bá fi sọ wípé ẹ má dédé nǹkan yìí nítorí ìpalára tiyín ni. Tẹ́ ẹ bá ti ní límọ̀ nǹkan, ẹ wá àáfà, ẹ pè jókòó, ẹ jẹ́ kó da yín ní, ẹ jẹ́ kó fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ lórí nǹkan. Ìmáàmù, ẹ má wulẹ̀ fún lésì, èsì mo ti ń fún yẹn, kó farabalẹ̀ kó gbọ́ mi. Ẹ jẹ́ n sọ reality fún yín. Tọ́lọ́run bá ní o má mutí, kò ṣe pé tó o bá mú, kò ṣe pé Ọlọ́run á bínú sí ẹ, ṣùgbọ́n nítorí àlámọ̀rí ayé tiẹ̀ fún ara rẹ kó má bàjẹ́, ìwọ ni fún rẹ ó jẹrà, ìwọ ni kíndìnrín rẹ ó bàjẹ́. Tọ́lọ́run bá sọ fún ẹ pé má fa sìgá nítorí ara rẹ ni, kò ń ṣe torí tọlọ́run, tó pé mímú tó o mú kò kan lọ́hùn, nítorí àlàáfíà ara rẹ ni. Tọ́lọ́run bá ní o má fagbó tó fà á nítorí Ọlọ́run kọ́, torí ara rẹ ni. So yẹn ò sí nínú ọ̀rọ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀, gbàgbé, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀. Áyà tó bá sọ pẹ́ṣẹ̀ wá ń bẹ́ àbádìí sì kọ́ lọ mú wá. Nítorí àǹfààní ara wa lọ́lọ́run ọba fi sọ wípé ká má ṣe. Nítorí ẹ̀ tiwa lọ́lọ́run ṣe sọ pé ká má ṣe. Tó bá wá ṣe, ìwọ ló ní. Kò sí ìdájọ́ ẹ̀ wájú Ọlọ́run, kò kan Ọlọ́run pẹ̀lú ẹ̀. So tó o bá nímọ̀ nípa nǹkan, ẹ béèrè, ẹ béèrè, àwọn ó ṣàlàyé fún yín. Àwọn òǹṣalákìídà tá a máa gbé ọgbọ́n orí wá fún yín. Àkìídà kọ́. Ìwọ náà kọ́kọ́ gbà, kọ́kọ́ gbé sílẹ̀ àkàyè ẹ náà before Alukuran, before hadith. Tó bá fi làákàyè ẹ gbọ́rọ̀ kalẹ̀, wàá wá fi Kùránì pé kódà nǹkan tọ́lọ́run bá sọ ń pa rẹ̀ rí, wàá fi back ẹ̀. Nǹkan tá àdìsí ànábì sọ ń pa rẹ̀ rí, wàá fi back ẹ̀. So Fáṣínà, ó lack ọpọlọ gan, ó lack ọpọlọ. Tẹ bá ti ráyè rí owó ra data ₦500 àbí 200 sórí social media, tẹ́ẹ̀sì níṣẹ́, ẹ níṣẹ́, ẹ wà máa dayé láàmú, ẹ máa comment ìbànújẹ́, ẹ máa ṣorí ibú kiri. Ẹ lọ wáṣẹ́ ṣe náà. Tó o bá níṣẹ́, sọ fún èmi, màá pe àwọn èèyàn mi sórí lórí social media tó wà yìí, ibẹ̀ náà màá ti ṣe program tó máa fún ẹ níṣẹ́. Tó o bá ti níṣẹ́, sọ, àwa ó gbà, àwa ó kéde síta. Àwọn èèyàn wa olóríire, wọn á bẹ wá iṣẹ́, wọn á dẹ̀ fún ẹ níṣẹ́ ládùúgbò rẹ̀. Gbogbo èyí tó ń ṣe yòòṣì ni kẹfọ òòṣà. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó ń bòrìṣà yẹn, wọ́n fi ń dá yín ni. Kò sí nǹkan kan tó òrìṣà lè ṣe, súnmọ́ bìlà, wọ́n fi ń dá yín ni. Nígbà tó sọ pé òrìṣà 16 nínú ìtò wà nífẹ̀ẹ́ tí wọ́n sún nígbà tí ogun àwọn olórìṣà tó lọ lu àwọn àfáà mọ́ṣáláṣí ṣẹlẹ̀ nínú Ramadana, sọ fún mi kí ló ṣẹlẹ̀ ń fẹ́ láti gbà yín? Ìyẹn lẹ́fì mọ̀ pé ẹ̀ ní làákàyè. Irọ́ tó gbé kalẹ̀ fún yín, ẹ̀yin náà dẹ̀ débẹ̀, ẹ̀dẹ̀ ń tẹ̀lé. Fáṣínà, ó gọgán o, ó gọ o, ó gọgán o. Ọlọ́run á jẹ́ kó o gbọ́n o, Ọlọ́run á jẹ́ kó o gbọ́n o. Ó ò gbọ́n o. Tó bá ń lo ìrìn àjò ẹ báyìí, o ò lè ráàánú gbà lọ́wọ́ ayé o. Ìrìn àjò tó ń lò yìí, tó bá ń lò, o ò lè pàdé aláàánú láyé. Ó máa sìn wọ́n lé bàbá àti ìyá ni o. It's better for you to change your attitude, so ayé ẹ máa lè better ju bó ṣe wà lọ. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Inshallah, aago 9 ní alẹ́, ẹ jẹ́ á pàdé ara wa.